أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات. آمين آمين يا الله يا رب يا مجيب الدعوات. رمضان كريم. الله أكرم.
Ọpẹ́ ni fún
Ọlọ́run, atọrọ kẹ́ tọrọ gẹ̀ fún aláyé lọ́run annabuwa Muhammad sallallahu alayhi wa sallam. Àṣẹ́kùbọ̀ orí àsálátù gbogbo àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣiṣẹ́ Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ, tí Ọlọ́run júwe wọn fún wa nínú Alkùránì pé alladhina qalu rabbuna Allahu thumma istaqamu tatanazzalu alayhimul malaika alla takhafu wala tahzanu wa abshiru bil jannati allati kuntum tu'adun. Sadaqallahu al-azim.
Ọpẹ́ ni fún
Ọlọ́run lẹ́ẹ̀kan sí, atọrọ kẹtọrọ gẹ̀fà nab Muhammad, gbogbo àwọn olóore wa látorí Maulana Sheikh Salati, Maulana Sheikh Adam, Maulana Sheikh Kamaluddin, bàbá wa àgbàlagbàjì báwa ti máa ń tó nìyẹn, Maulana Sheikh Nasiruddin Al-Kabari, Maulana Naqibul Ashrafi Sheikh Abdullahi Salati, kárí gbogbo àwọn àlùfáà wa tí wọ́n jíṣẹ́ Ọlọ́run tí wọ́n ti lọ, tá a bá erípa wọn ńlẹ̀, táwa náà sì gúnlé gbogbo yejú wọn lápapọ̀. Ọlọ́run bá ṣàlékún kẹ́, bá ṣàlékún kẹ́ fún wọn. Bákan náà, atọrọ àlékún ẹ̀mí gígùn, àláfíà ara fún àwọn ẹni tí Ọlọ́run ṣẹ́kù fún wa láyé léni, látòrí bàbá àgbà Mudirul Markaz adamallahu hayatahu, bàbá Khalifa Salati, bàbá mi Maulana Naqibul Ashraf, Maulana Sheikh Dawud Alfanla, àti gbogbo àwọn àlùfáà àwọn ẹnìkọ̀ọ̀kan wa tí wọ́n gbẹ́sẹ̀ lé mílà àwọn àlùfáà wọn, tí wọ́n yẹsẹ̀, tí wọ́n ń jíṣẹ́ dáwà, gbogbo wọn ní àpapọ̀, àlékún iṣẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, Ọlọ́run kó má sábà ṣe fún wọn. Albarka ọlá nabuwa Muhammad. Tí gbogbo wa bá ṣàkíyèsí
lẹ́nujọ́ mẹ́ta
yìí, Ọlọ́run kádàrá pé kí n máa jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí ó dẹ̀ sí nínú àṣà mi tẹ́lẹ̀.
Mo wá rí wípé
ìmọ̀ dákẹ́ yẹn ó fẹ́ mọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí márífà òye nínú mọ̀. Ọ̀tọ̀ ní book, ọ̀tọ̀ ní knowledge.
Book, ìwé
lásán ni tí wọ́n kọ ohun tó lè bí knowledge sí.
Èèyàn wá lè kàwé
kó má ka ọgbọ́n nú ẹ̀, tó bá ti já sí pé ó kàn fẹ́ fi ní post ní kíláàsì lásán ni. Àmọ́ bí èèyàn bá ka ìwé àbó bá ka tírà, yàtọ̀ sí pé ó fẹ́ fi ní position ní class, tó bá jẹ́ ẹni tó nípalẹ̀mọ́ nínú ayé, ó gbọ́dọ̀ lè digest n tó kàún ní, kó ṣe summary, kó summarize ẹ̀.
Ìmáàmù wa Tọ́lá,
Chief imam fún ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́, ìlú àwọn ẹni Ọlọ́run ni. Ìlú Ògbómọ̀ṣọ́, ìlú àwọn àlùfáà ni. Láwọn àlùfáà tí wọ́n ní ìmọ̀ ẹ̀sìn, tí wọ́n sì dá Ọlọ́run mọ̀. Ìmáàmù sì ti ń jẹ lÓgbómọ̀ṣọ́, eléyìí kọ́ la lákọ̀ọ́kọ́. Ẹnìkan ló jẹ kẹ́yìn tó gbẹ́sẹ̀ síbẹ̀. Àmọ́ jíjẹ ìmáàmù ti yín yìí ń mú fura dání.
Ọlọ́run ní
Kalẹ̀ fún wa yìí pé innal ladhina qalu rabbuna Allah, dájúdájú gbogbo àwọn ẹni tí wọ́n bá ń sọ pé Olúwa wa náà lolúwa wa, thumma istaqamu, tí wọ́n wá dúó déédéé lórí bẹ́ẹ̀.
Inú dúó
déédéé
pé ìsojú
kòkòrò gbogbo ẹ̀sìn Ọlọ́run, ìsojú kòkòrò àti ráàánú Ọlọ́run, ìsojú kòkòrò àti bá Ọlọ́run pàdé. Inú ẹ̀ níṣẹ́ kálúwà wà.
Bí ẹ̀yin bá wá dé
lónìí tẹ́yìn ń sọ fún wa wípé kò sí ti ń jẹ́ kálúwà, irọ́ lásán ni. Kò bá dáa kẹ́ ẹ padà sílé, kẹ́ ẹ lọ béèrè lọ́dọ̀ àwọn ẹni tí wọ́n bí yín. Tó bá já sí pé àáfàá ni wọ́n lóòótọ́, wọ́n á sọ fún yín pé ń tẹ́ ẹ sọ nǹkan ẹ lọ rè ṣe correction.
Fúnra ara Ọlọ́run
Ọlọ́run
ó yin àwọn
ẹni tí wọ́n ń ṣe kálúwà. A rí àwọn ànábì Ọlọ́run tó fi kálúwà bá Ọlọ́run sọ̀rọ̀.
Ọlá tí ń bẹ
Bẹ níbi kálúwà ń bẹ nínú tírà.
Ká wá sọ pé
A pa ọ̀rọ̀ tírà tì, a fẹ́ mọ pọ́ìntì àwọn ẹni Ọlọ́run tí wọ́n ṣiṣẹ́ kálúwà, tí wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀ nínú ilé kálúwà tọ́lọ́run sì dáhùn. Gbogbo àpèjúwe táwọn là fẹ́ mọ mú káàkiri lọ́lọ́run ní kó jáde nínú ilé wa. Maulana Gausul Azam Asheikh Ahmed Rifai Ndasalati Sheikh radiyallahu ta'ala anhu, àáfàá tó já sí wípé faridun fi asrihi, àáfàá ni níjọ́ tí ń bẹ àtìgbà tí ò sí, àáfàá ni.
Inú òwe Yorùbá
Wọ́n ní àní torí pé ọlọ́pàá kan jalè káwá ní gbogbo ọlọ́pàá olè ni wọ́n. A lè torí pé ẹlẹ́hàá kan jalè ká sọ pé gbogbo ẹlẹ́hàá olè ni wọ́n. Tí ẹ bá rí àwọn kan tí wọ́n ń ṣe kálúwà rédèrèdè, àwa náà ti mọ̀ pé ọmọ ọkọ ti dàpọ̀ mọ́ màlè. Péjì tèmi ò sí fúnjà, kò sí fèébú àlàyé. Ẹni tí ò bá ti fẹ́ kí èmi àtòun ó wojú ara wa, má fi ẹnu yánkanyànkan, má fi kan àwọn ẹni Ọlọ́run, torí ẹni Ọlọ́run lèmi fẹ́ jẹ́ bí mo ti wà yìí.
Hayatu àwọn
ẹni Ọlọ́run ló wù mí, ìsẹ̀mí àwọn ẹni Ọlọ́run ló wù mí, torí gbogbo àfá onísúfí tó jẹ́ ẹni Ọlọ́run ni wọ́n ní erí parí láyé títí dèní.
Ìmáàmù wa Tọ́lá.
Nígbà tí ẹ ṣàfiṣe fún yín, ẹni tí gbogbo ẹ̀yin ìmáàmù fẹ́ jọ ní àsìrù tá a wà yìí, òun ni bàbá wa Fọdílátù Sheikh Muhyiddin Salman Hussein, bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ọ̀fà. Ẹni tí gbogbo yín fẹ́ jọnu àtàrí ẹ̀yin ìmáàmù tẹ́ ń ṣe wá sí káàkiri, Ọlọ́run ò fi rán yín. Àyù ànásù lọ́lọ́run fi rán lómi. Kó ké àyà kan, àdìsí kan, kó o sì sọ̀tàn tó bá mọ̀, tó bá mọ̀, kó dìde kó lọ kírun fáwọn jẹ̀mọ́. Iṣẹ́ tọ́lọ́run yẹn lòmíì nu Ọlọ́run ò rán níṣẹ́ tí ń ṣe yìí. Ìmáàmù wa Tọ́lá, àwọn evidences tẹ́ béèrè pé àáfàá tó bá ní proof lórí ọ̀rọ̀ kálúwà kó jáde, díẹ̀ nínú proof tẹ́mi fẹ́ fún yín nítorí àkókò.
Díẹ̀ ni.
Tí n bá wá sọ àwọn proof yẹn, tó bá ti já sí pé Ọlọ́run kọ́ ló wí bẹ́ẹ̀, ànábì kọ́ ló sọ bẹ́ẹ̀, màá mọ̀ retí respond.
Madaha Allah.
Alladhina yad'unahu sirran wa khufyatan. Ìmáàmù wa Tọ́lá, ááyà tí Ọlọ́run kọ́kọ́ fi kí àwọn àfáà tí ń wọ kálúà, ááyà tó bá kí kéèyàn wọ kálúà, ááyà táwọn àfáà onísúfíkà tí wọ́n fi rí i pé àṣé téèyàn bá tilẹ̀kùn mọ́rí bá Ọlọ́run sọ̀rọ̀, àṣé Ọlọ́run lè dá lóhùn nígbà tí ò bá kọjú sí nǹkan kan míì tó yàtọ̀ sọ́lọ́run.
Nínú Suratul
A'raf, àyà 55.
Ba'dal isti'adha.
Ọlọ́ni ud'u rabbakum tadarruan wa khufyatan innahu la yuhibbul mu'tadin.
Àyà yìí sọ́lọ̀
nǹkan ló sọ. Gbogbo kútùbù tafasir, ìmáàmù ní ẹ̀dẹ̀ ní sàtífíkẹ́tì lọ́wọ́, ẹ lọ rèé wo gbogbo kútùbù tafasir, kí lọ́lọ́run ń sọ nípa àyà yìí. Ọlọ́ni ud'u rabbakum, ẹ máa pe Ọlọ́run ọba yín tadarruan, lẹ́ni tí ń pora mọ́lẹ̀,
lẹ́ni tí ń ba
búbú fọlọ́run, lẹ́ni tí ń ṣèṣe sí i pé ṣé yóò
sì gbá báyìí.
Wa khufyatan, kẹ́ ẹ sì dára yín tì mọ́lé lẹ́yìn nìkan, kẹ́ ẹ máa bá sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́.
Kò síbi tá a
ti bá Ọlọ́run sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ tẹ́nìkan ò ní gbọ́ lẹ́yìn Ọlọ́run, àyàfi inú ilé kálúà. Tó o bá wà nù mọ́sálásí, bó o fi tiẹ̀ disturb èèyàn, ó rẹ̀ ni tí ń fi tiẹ̀ disturb ẹ̀.
Ìyí tí ń dẹ̀ ń ṣe gbogbo
yín ni pé ẹ fẹ́ pàtẹ ọjà, ṣùgbọ́n ẹ fẹ́ da ọjà ọlọ́jà nù.
Ó yà mí lẹ́nu
pé ńjọ́ tẹ́ ẹ ti sọ̀rọ̀ yìí, àti ìrí ẹnìkankan látògbómọ̀ṣọ́ tó lè takù yín ládùúrú àwọn àfáà gidi tá a ní mbẹ̀. Tán kó padà sí yín lẹ́nu pé ẹ lè jẹ́ chief imam ìlú, ṣèbáwa náà la yàn yín síbẹ̀. Kún ìmáàmán ìjà lùkàlà nẹ́bí wì. Wọ́n yàn yín ní ẹ̀yin kọ́ lẹ yanra yín. Gbogbo ẹni tá a bá yàn sípò, ó gbọ́dọ̀ máa ṣèṣe pé wọ́n mọ̀ fi mí sọ kínní yìí ni. Ẹ má ṣèṣe tí máa mú òfin ní jáde ńlẹ̀ yín mọ́. Ìwà bẹ́ẹ̀ lẹ́ ń wù yìí, ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́ ń sọ yìí. Ẹ̀yin ti ka star yín kún pé kẹ́ ẹ sọ̀kò sílé àwọn ẹni Ọlọ́run, kẹ́ ẹ sọ̀kò sáwọn èèyàn ńlá, kẹ́ ẹ sọ̀kò sáwọn àfọ onísúfí. Béèyàn bá fẹ́ sọ òdodo ọ̀rọ̀ gan yín ní bí ó ti gbé kalẹ̀. Ẹ fẹ́ polówó ìtìkáàfù fún wa, ìtìkáàfù tó já sí pé bá a bá wá owó la fi gba fọ́ọ̀mù, owó ni a máa fi jẹun.
Àmọ́ àfáà
wo ló lọ rèé wọlé kálúà tán wá ní yóò sanwó níbi tó ti wọ kálúà?
Ṣerú Ṣéhù Sàlátì
tó já sí pé bí wọ́n rìn ni, bí wọ́n fò ni, bá nìkan gbé wọn débẹ̀ ni, àmọ́ bọ́n ti dé orí òkè Tègè nínú igbó Kìṣí títí dìsìn ìlú ò tí ì kún débẹ̀. Bó o bá jọ́ mọ́ lọ́rin, sóò gbọ́ tàwọn ẹni Ọlọ́run tí wọ́n tán lọ rèé wọlé kálúà ni.
Ọlọ́run níta dọ́rùn
Ruhan wa khufyatan, ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀ lẹ́ni tí ń pora mọ́lẹ̀ àtẹni tó lọ tọ́jú ara rẹ̀ pamọ́ síbì kan. Kúfúyà abẹ yẹn kèé ṣe pé kí abẹ̀rù ìbẹ̀rù kọ́ lọ́lọ́run sọ ń bẹ̀. Ẹ lọ rèé wo kútùbù tafasir, sítírù lọ́lọ́run sọ ń bẹ̀, kẹ́ ẹ lọ wábì kan kẹ́ ẹ tira yín mọ́ bẹ̀, kẹ́ ẹ wá fèsì Ọlọ́run, kẹ́ ẹ má rí nǹkan kan mọ́ yàtọ̀ sọ́lọ́run. Gbogbo àwa àfọ́ ọ̀dọ́ àbáwa tá a wà tá ń lo àyàtú lẹ́nìí, àwa là ń kábùkù báwọn tàná o. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ilé kálúà tẹ́ dúdú kẹ́ tó wọbẹ̀, nígbà tẹ́ fi jáde ẹ ti dèèyàn pupa, só lọ rèé bleach nínú ilé kálúà ni. Irú yín yìí ni wọ́n ń rí tán fẹ́ fi máa kọ̀ndẹ́mù àwọn olóore tiwa. Àmọ́ wò nígbà àyìn bí a bá wí sí kọ́ la kù sí, à ń bèlè irú yín ò lè pa wá. Ẹ̀yin tẹ̀ ní lázìmí.
Ọlọ́ni innahu
La yuhibbul mu'tadin. Èmi Ọlọ́run yìí ní nífẹ̀ẹ́ sẹ́ni tí ń bá ti ń kọjá àlà. Àwọn bàbá yìí ò kọjá àlà náà, ilé àlàpà lòmíì kú sí nínú wọn. Ṣé tó bá já sí pé owó náà lọ rèé fi béèrè níta ni ó ní owó tó wọn?
Àníṣe
Ẹ má torí pé ẹ fẹ́ polówó ọjà ìyá tiyín kẹ wá lọ rèé dàgbà onígbánú.
Ẹ lọ wú àyà
yìí dáadáa. Bí n tí mo tú yìí ò bá rí bẹ́ẹ̀, ntọ́lọ́n bá gbà lérò ń bẹ̀, àtàwọn kútùbù tafasir tó sọ pé ntí wọ́n wí pé kò sí kálúà yẹn ló right, ẹ kò síta.
Al-ilmu bil-hujja la bil-jidal. Àwọn òwá bí wá jà, àwọn òwá bí wá búyàn. Àmọ́ ṣé àwọn bàbá yẹn, ẹ dákun, ẹ má bàjẹ́. Imam nìyí, ìta lérò lára ìmáàmù ni pé kó jẹ́ wòlíì Ọlọ́run. Ìṣesí yín kò jọ̀ṣe sí àwọn wòlíì. I'm sorry to say.
Ẹlẹ́ẹ̀kejì.
Tẹ́ ẹ bá wo ìtàn Nabi Zakariya aleyhi salatu wa salam nínú Suratul Maryam, Kùránì kan náà ni mo sì ń tú o. Nígbà tí ojú ọmọ pọ́n, sẹ́rí tẹ́mi fẹ́ sọ fún gbogbo àwa èèyàn tá a wà lórí íńtánẹ́ẹ̀tì ni pé ẹ jẹ́ kó rí wá pé gbogbo ń tá a bá gbọ́ náà kọ́ la máa tẹ̀lé. Àwọn ọ̀rọ̀ kan bẹ tá a bá ti ń gbọ́, ẹ jẹ́ ká máa digest ẹ̀.
Nígbà tí ojú ọmọ
Ọmọ pọ́n Nabi Zakariya aleyhi salatu wa salam tó di iye ọmọ ọdún tó dà tọ́lọ́hun ò tí ì dá lóhùn. Ìfìnàdà rọ́bàwù nìdá an khafiyyan. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nu. Odidi ànábì Ọlọ́run, ìgbà tọ́lọ́run ò tètè dá lóhùn, ó tirẹ̀ mọ́lé. Má lérò pé nígbà tí ẹ bá ti jẹ́ imam gbogbo nǹkan ló ti yé yín rárá o. Ń bẹ́nu àwọn ẹni tó yàn yín sí mọ́mù yẹn tán dáa ju yín lọ fáfáfáfá, àmọ́ torí pé ìdílé wọn kì í jẹ́ ni ò jẹ́ kán lè dùn.
Gbogbo ẹ̀yin ọmọ ọlá.
Tẹ́ ẹ bá ti rẹ́ni gbé yín sókè, ẹ má gbàgbé pé ọlá tó kù ń bòmí o.
Ànábì Ọlọ́run.
Ànábì Zakariya aleyhi salatu wa salam.
Ọlọ́run ní ìdí.
Nada rabbahu, nígbà tí ń pe àwa Ọlọ́run ọba rẹ̀ nidaan khafiyyan. Ẹ lọ wo dáadáa. Pípè tí Zakariya ń pe Ọlọ́run bẹ́ẹ̀ ń kìí ṣe pé wọ́n ń sunkún káàkiri àdúgbò pé odidi èmi ànábì Ọlọ́run ò tí ì fún mi lọ́mọ, kígbà tó mọ̀ pé ò ní fún mi kí ló rán mi ń sẹ́ sí.
Bẹ́ẹ̀ kọ́ o, nítorí pé Ọlọ́run
Kì í ṣe ọba tá a máa pariwo lé lórí. Ó mọ bẹ́ẹ̀ ni ẹ̀bẹ̀ lọ̀rọ̀ Ọlọ́run gbà. Ìta nẹ́bí Zakariya náà ṣe ń bẹ̀rùn kó tó di pé Ọlọ́run rẹ̀ lẹ́kún. Kálúwà ló wọ̀, kò wọ itikaf. Àkọ́kọ́ tí ò yí ẹ̀yin ni pé itikafu ní àsìkò. Correction àkọ́kọ́ fún yín nù. Ẹ lè ṣe itikafu lásìkò míì àyàfi inú 10 ìgbẹ̀yìn oṣù Ramadan. Ó yá, ṣé tí ààwẹ̀ bá lọ, ṣé ká mọ́ bọ́ lọ́n sọ̀rọ̀ mọ́ ni? Sẹ́nu ààwẹ̀ nìkan la fẹ́ dẹ́ni Ọlọ́run mọ́ ni?
Ayé ẹlẹ́ẹ̀kejì.
Jìnnú tó sọ̀pọ́ọ̀tì àwọn àlùfáà tí wọ́n ń bẹ nínú ilé kálúà. Ọlọ́run ló mọ iye ẹni tójú ọmọ pọ́n tó já sí pé àáfàá tó mọ̀ ló bẹ lọ́hùn fún nínú ilé kálúà. Wọ́n ń bẹ́ fẹ́ lòmíì lọ́wọ́ báyìí. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn ńláńlá tán wà lórí ipò ńláńlá lónìí tó já sí wípé inú ilé kálúà làwọn ẹni Ọlọ́run ti bẹ lọ́hùn fún wọn. Abba.
Ẹ̀yin kan náà lẹ́
ń sọ pé àmọ̀jú ká máa yin Sheikh Abdulkadir lọ, àmọ̀jú ká máa yin àwọn ṣéwù wa lọ. Nígbà tó já sí pé wọ́n wáyé re, wọ́n kú re. Ṣé Ṣéwù Sàlátì, Ṣéwù radiyallahu ta'ala anhu tó kú síbi ìforíkanlẹ̀ ẹ̀rùn àṣùbà sóun lánìí kì í ṣẹni Ọlọ́run? Ó yẹ mú àfáà méjì wá nínú ẹ̀yìn alùsùnà tó kú sórí ìrun bẹ́ẹ̀ fi sujud, tá a sì rẹ́rìí fún un.
Ànábì Zakariya.
Da'a rabbahu bisautin khafatin, ohùn bẹ̀rù, ohùn ẹni tó tira rẹ̀ mọ́lé, wàhúwà fi khalwatin. Ẹ lọ tún tira, ẹ lọ yẹ tira wò. Ẹ dákun, gbogbo àwa tá a rí èèyàn bí wa, ẹ já jáde. Tá a bá máa jáde sáwọn ẹni yìí, wọ́n lérò pé táwọn ń polówó ń sòríjìnà ni o.
Ẹ lọ wo tafsir.
Ọlọ́ni fastajaba Allahu lahu, àfààní Ọlọ́run sì dá lóhùn.
Warzaqahu bí Yahya alayhi salam. Ọlọ́run sì fi ànábì Yahya, Ọlọ́run fi rẹ Ànábì Zakariya lẹ́kún. Wàhádà dalilun ala anna du'a fil khalwati mustajabun bi iznillah. Èmi ò sọ àwọn ẹni tí wọ́n ń lọ lo kírímù nínú ilé kálúà, mò ń ṣe istisnawu àwọn ọ̀rọ̀ tí mò ń sọ o. Imam, ẹjọ́ tẹ́ bá fẹ́ máa sọ̀rọ̀, ipò àgbàlẹ́wà, ayé àgbàlẹ́wà, ẹ máa rò ó pé àwọn tó ní làákàyè jù yín lọ́pọ̀. Wọ́n yàn yín ni, ẹ̀yin kọ́ lẹ yanra yín.
Odidi ànábì
Bí Ọlọ́run ó wọ kálúà. Ó yẹ ẹ sọ fún mi, sànẹ́bí Zakariya náà ìranù ní ṣe?
Mọ̀lánà Shehu
Láti tí wọ́n bẹ lóhun nínú ilé kálúà, tí oríire yẹn ń ṣẹlẹ̀ látojú ayé wọn tí ò tán títí dìsìn, ṣéranù ni wọ́n ṣe?
Ọ̀rọ̀ àkáǹtì.
Tí ó ṣàkáǹtì kò ṣàkáǹtì mọ́sálásí tẹ chánẹ́ẹ̀lì káàkiri tọ́kàn wà nífọ̀, àmọ́ ibi tó wà o, àti sọ̀rọ̀ lórí yẹn o. Àmọ́ ọjà àwọn ẹni Ọlọ́run ẹ má bàjẹ́, ẹ̀yin lẹ́ ń jẹ́ kó lóògùn ó pọ̀ nínú àwọn ọ̀dọ́ àfáà tí ń bọ̀. Ọ̀dọ́ àfáà mélòó ló lè ṣàdúrà tẹ́lẹ̀ tẹ́yìn tó jáde nísìnyí tẹ́yìn tó ń sọ fún wa wípé kéèyàn wọlé kálúwà o, rọ́bìṣì ní í ṣe, ìtìkáàfù nìkan máa ṣe.
Ọlá tí wọ́n
Bẹ́ẹ̀ bí kéèyàn ṣe kálúwà, wàlìbùkáwù min khashiyatillah.
Àti kéèyàn
sunkún sọ́lọ́run lọ́rùn lẹ́kùn ìpáyà tí èsì ẹkún gbèsè, tí èsì ẹkún pé á ìwọ lọ́run ṣé dójútì kọ́ ní ń bọ̀ wá fún mi. Irú èyí kọ́ là ń sọ o. Alibukahu min khashiyatillah, ẹkún téèyàn sun nítorí ìpáyà Ọlọ́run. Ìmáàmù Tọ́lá, kí lẹ fẹ́ gbà níbi gbogbo àwọn ẹni Ọlọ́run tẹ̀ ń ju òkò sí?
Sẹ́ẹ̀fẹ́ dàbí wọn. Mélòó mélòó mọ́mù tó
já sí pé tó bá dijọ́ gbéǹde àlìkíyàmọ̀, ìmọ̀ ara rẹ̀ ó bọ́ọ̀lẹ̀ lọ́tọ̀ ni, gbogbo ohun tó kù lára rẹ̀ iná ní lọ.
Zinma ya
Àti wazna wazna, Sayyidina Ali ló lọ́rọ̀ náà. Ìmáàmù wa Tọ́lá, ẹ jẹ́ kọ́rọ̀ yín ó mọ ní òṣùwọ̀n. Gbogbo àfáà tí ọ̀rọ̀ rẹ̀ kì í bá ti ní òṣùwọ̀n kò ní níyì lójú ayé, kò ní níyì lọ́dọ̀ Ọlọ́run.
Ànàbí Yusuf
Sallallahu alayhi wa sallam. Àdìsí yẹn mọ̀ gan o, torí mo mọ̀ pé mọ̀ kéwú gan.
Àmọ́ ẹ ti gbàgbé.
Ẹ jẹ́ kí n rán yín létí.
Nígbà tí Ọlọ́run
Káàbọ̀ wá pé sabu'atun yudhilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluhu. Tẹ́wọ̀n pé ẹ lè sọ fún mi pé màdìsí yẹn, ẹ̀yin gan ó ti lórí lórí mímbàrí, kò fẹ́ sí mọ́mù tí kì í lo àdìsí yẹn. Àmọ́ bóyá ẹ̀kàn kájá ẹ̀kàn ká lógere ni ẹ̀ tún wò lẹ́lẹ́kejì.
Ọlọ́run wá ń kà á.
Ànábì ń kà sallallahu alayhi wa sallam, imamun adilun, ibi tó ti bẹ̀rẹ̀ nu, nírú ibi tá a lérò pé a bá yín nu. Àmọ́ I'm very sorry, you are not among.
Àdìsí yẹn
wá débi warajulun zakara Allaha khaliyan fafadot àìnà. Ọkùnrin kan tó bá tó rántí Ọlọ́run lóhun nìkan níbi tó dá wà, ó lè jẹ́nu ilé, ó lè jẹ́nu igbó, sẹ́yìn àmọ́ rántí Ọlọ́run láàrin ìjà, ẹni tí ń retí bí ó ti tà.
Ìmáàmù sẹ́.
Rajulun zakara Allaha, ọkùnrin kan tó rántí Ọlọ́run khaliyan, lẹ́ni tó pa ọkàn rẹ̀ sófo.
Tó dára rẹ̀ tì mọ́nú ilé, tí ò rí nǹkan kan lẹ́yìn Ọlọ́run, tó já sí pé lẹ́yìn ògiri tó fèsì, in tó ń bẹ nínú ọkàn rẹ̀ ni pé Ọlọ́run ni gàgá tó wà láàrin èmi àtògiri. Fàfà dọ̀tí àyìnà.
Èyí yòówù nínú ọkọ̀
Ọlọ́run tó bá mú bóyá Allah, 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 àbí la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, òun ló wí títí khaliyan, tẹ́mi ẹ̀ fi pa sófo tí ò fi ríra rẹ̀ mọ́. Fàfà dọ̀tà àìnà, tójú rẹ̀ méjèèjì wá bẹ̀rẹ̀ sí ní da omijé, min khashyatillah, láti bí ìpáyà Ọlọ́run.
Tán bá ná ń bàbá
Bákùbà lọ́wọ́ àwọn ọ̀dọ́, irú ọ̀rọ̀ ẹnu yìí ó yẹ kíjọba máa yẹ̀ wò.
Àbíkú yín ẹ fẹ́ sológun.
Gùndèké gbogbo sí àwọn ẹni ọ ní tí ń sà ń wù yín náà ni pé káwọn àfọ onísúfí má lérò lẹ́yìn mọ́.
Generation
to generation ni tàsọ́wùfò lè parẹ́.
Torí Islam
Tá a wà ń bẹ̀ yìí, àwọn àfọ onísúfí ni wọ́n gbé dúró.
Gbogbo àwọn
ẹni Ọlọ́run tí wọ́n jogún irú eléyìí lọ́dọ̀ àwọn ẹni tó bí wọn, ṣe fẹ́ dà ìbátan ọkàn wọn ni.
Ìmáàmù wa Tọ́lá.
Kò bá dáa kẹ́ lọ ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹ mọ̀ là á, ẹ̀yin ó kàn ju ọ̀rọ̀ lẹ̀ lódídí, ẹ ní mọ̀ pé bó ti bọ́lẹ̀ ń ó ti ta bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Fine, àwọn kan ń ṣe kálúwà tí ò bójúmu lóòótọ́. Àwọn ọmọ wa nù lé kálúwà o, abẹ lọ́n fún yín, ẹ sẹ́ndì owó màlúù. Bó bá já sí pé irú àwọn eléyìí ò lẹ sọ, àwa náà ó sọ pé bó ti rí nìyẹn. Ṣùgbọ́n jẹ́ kálúwà, ìtìkáàfù ní bẹ, ẹ lọ ṣàtúnṣe ẹ̀.
pé kò sí ti ń Mo mọ
èèyàn tó já sí pé ńjọ́ tí mo ti mọ̀ ọ́n láyé, kò ní nǹkan míì tí máa ṣe láyé rẹ̀ kọjá kó wọlé kálúwà. Àáfàá ni kò sì lu jìbìtì rí.
Gbogbo yín náà làṣírí.
Yín wà lọ́wọ́ àwọn èèyàn káàkiri. Gbogbo ẹni tí bá ti ń taná sí di onídìí, wọ́n taná sí di tiẹ̀ náà. Bọ́jọ́ orí wa ti mọ̀ yìí, a sì kà mọ́mù méjì mẹ́ta tó jẹ lójú wa nílé Ògbómọ̀ṣọ́ kó tó kàn yín. A lè mọ́jọ ọmọ onílùú, àmọ́ àjọ nílùú ni, torí gbogbo ìlú Islam, mùsùlùmí àjọ nínú.
Gbogbo ẹrù tí ń bá
ti ń jẹ́ ẹrù Islam, ẹrù gbogbo wa ni.
Ẹ lọ sí lọ.
Lọrin, kẹ́ ẹ lọ bèèrè ilé àwọn àfà tí wọ́n wọ kálúwà. Bàbá wa gbà nítẹ̀gbá, Sheikh Muhammad Raji, nínú àwọn àfà tó wọ kálúwà ni.
Ẹ má bínú ẹ̀yin.
Èèyàn o, kò sí wòlíì tí ń fẹ́ dákọ́ o, ẹni tí mo bá rántí nínú ọ̀rọ̀ yìí ni o.
Tí bàbá náà di
Ra rẹ̀ lókun báyìí, nínú àwọn àbùdálù ni bàbá yẹn wà. Ẹ lọ bèèrè tán, fasalu ahla dhikr in kuntum la ta'lamun, ntọ́lọ́ ń wí nìyẹn o. Ẹ lọ bèèrè lọ́dọ̀ àwọn ẹni tó bá mọ̀ ọ́n kán ṣàlàyé fún yín. Àní tìkáàfò da mùsùlùmí làwa náà, àwa náà ń wọ̀ ọ́, àmọ́ ẹ má bà ogun jẹ́ fáwọn ẹni Ọlọ́run. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìmáàmù nìyí, in tí sì ń jẹ́ ìmáàmù òun ni ẹni tí a yóò wá kó ọ̀rọ̀ ẹ̀sìn bá. Ṣé kálúwò sí nínú Islam ni? Ẹ lọ tún tíra gbọ̀n, ẹ lọ tún tíra kà.
Àfààní Ọlọ́run.
Wọn àfi bẹ́ẹ̀ lọ́hùn, àfàìníkù rẹ̀ àfi bẹ́ẹ̀.
Gbogbo àwọn ẹni Ọlọ́run
tí wọ́n ṣiṣẹ́ lórí bí Islam ó ti fẹsẹ̀ rinlẹ̀ pẹ̀lú iṣẹ́ kálúwà, Ọlọ́run ò ní da iṣẹ́ yín nù, Ọlọ́run ò ní baṣẹ́ yín jẹ́, Ọlọ́run ó sọ iṣẹ́ yín di ogún fáwọn àrọ́mọdọ́mọ tí mọ́lẹ́nu ilé yín ò sì ní parẹ́.
Kò bá dáa.
Tí ìmáàmù bá tètè ṣe àtúnṣe yìí, gbogbo àwọn tó já sí wípé oníkálúwà làwọn ẹni tí wọ́n bí yín, ẹ jáde, ẹ fèsì. Àrà táwọn ẹni tó bí yín fi kálúwà dá pẹ̀lú ọkọ̀ Ọlọ́run, ẹ jẹ́ káyé mọ́. Ẹ má dákẹ́. Ibi tọ́rọ̀ dé yìí, a gbọ́dọ̀ dákẹ́ mọ́. Bá a bá ń dákẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ níjó ní, tálábòsí bá sáwájú èèyàn dọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó gbé ń jà kéèyàn tó dé.
Ẹ lọ ṣàtúnṣe ọ̀rọ̀
yìí kí Ọlọ́run kó fi gbogbo wa mọ̀nà. Lẹ́ẹ̀kan sí i.
Ala inna
awliya Allah la khawfun alayhim wa la hum yahzanun alladhina amanu wa kanu yattaqun lahumul bushra fil hayati dunya wa fil akhirah la tabdila li kalimati Allahi dhalika huwal fawzul azim. Hadha wa salamu alaykum.